Gbà mí là, ó ṣeun o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o.
Gbà mí là, ó ṣeun o.
Ó ṣeun
Ó ṣe tó gbà mí là, ó ṣeun o.
Ó ṣe tó gbà mí là bàbá, ó ṣeun o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o.
Ó ṣe tó gbà mí là,
Ó ṣeun o.
Ó ṣe
tó gbà mí là, ó ṣeun o. Ògo, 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 ẹ̀yin bàbá o, ògo, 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 ẹ̀yin Ògo, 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 ẹ̀yin bàbá lógo.
bàbá.
Ògo, ògo,
ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá o.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́, èmi forí balẹ̀, mo yìn bàbá lógo.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Ògo, ògo, ẹ gbé bàbá ga o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ júbà rẹ̀ o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá lógo.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá.
Alágbára ńlá ńlá, mo wá yìn ọ́ o. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi yìn ọ́ o. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo wá júbà rẹ̀ o. Mo wá gbé ọ ga.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo mọ́pẹ́ wá o. Alágbára ńlá ńlá, mo mú yìn wá o. Alágbára ńlá ńlá, mo mọ́pẹ́ wá o. Èmi yìn ọ́ bàbá rere, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo wá júbà rẹ̀ o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo wá gbé ọ ga o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Alágbára jùlọ.
Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Ee, lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba,
Ó ṣe lọ́ba, lọ́ba o,
ọba o, àwọn ọba o.
Mo gbé bàbá ga, mo gbé Ọlọ́run ga, mo gbé atóbi jù ga, mo ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Lọ́ba, lọ́ba o, Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ kí ó bẹ̀rẹ̀ sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀.
Aláàfin ńlá
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀. Àwọn ọmọ rẹ̀ kì yóò dàgbà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá rere Aláàfin àjọbọ̀rọ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ti wó làjà sórúkọ rẹ̀ o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ.
Ọlọ́run òtítọ́.
Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ti wó làjà sórúkọ rẹ̀.
Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ẹ kọrin hallelujah. Ògo. Ẹ kọrin hallelujah. Ògo. Ẹ kọrin hallelujah. Ògo. Sí bàbá mímọ́ o. Sí ẹlẹ́dàá wa o. Ẹni tó dá wa sí o. Ẹni tó bùkún wa o. Ẹ kọrin hallelujah. Ẹ kọrin hosanna. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ẹ kọrin hallelujah. Ẹ kọrin hallelujah. Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà.
Ọlọ́run alààyè, ìwọ nìkan
lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì o, àríbi ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àràbà ríbitì, àríbi ràbàtà. Àràbà ríbitì, àríbi ràbàtà.
Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Bàbá àgbà o.
Àràbà ríbitì, àríbi
Ẹ̀rù jẹ̀jẹ̀ o.
Àràbà ríbitì,
Àwímáyẹ̀wò bàbá o.
Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ológo dídán.
Àràbà ríbitì,
Ọba kìkì tán o. Ọba ológo jùlọ. Ọba tí ní lẹ́yìn tí kì í ní lójú. Ọlọ́run ìyanu. Olóore ọ̀fẹ́. Olódodo jùlọ. Alágbára jùlọ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó rárá rárá o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó rárá rárá o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó. Kò tó, kò tó rárá o. Kò tó, kò tó rárá o. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ èmi ò a ní ẹgbẹ̀rún ahọ́n oyin Olùgbàlà wa o. Ògo, ògo, Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n oore tó ṣe láyé mi. Mélòó ni mo fẹ́ kà nínú ògo rẹ̀? Àkàtàn lóore rẹ̀ láyé mi, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi bẹ̀rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà, fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà, fún ìṣíra ẹ lọ́ba nínú ayé mi àti nínú ohun gbogbo lójoojúmọ́ láì sinmi àti ní àṣálẹ́ láti máa dá mi láre. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo ṣe ọ́ lọ́ba àwọn ọba fún títóbi àtàgbára rẹ nínú ayé mi nígbà gbogbo. Èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún mú mi bẹ̀rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú rẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ọ̀sẹ̀ rere ní ayọ̀ àti àlàáfíà fún mi. Mo dúpẹ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ, èyí fún ọwọ́ ìyanu rẹ, fún àjùlọ rẹ, èyí tí wọ́n fi hàn láti mọ dá mi láre ní gbogbo ọ̀nà, láti mọ ṣàṣepẹ́ ọdún ayé mi ní gbogbo ọ̀nà, àní láti mọ fara hàn nínú ohun gbogbo tí wọ́n bá ṣe pátá, láti mú kí ògo yìí kó mọ jẹ́ tirẹ̀ pátá fún ìjọba rẹ, fún ògo rẹ. Olúwa, ó mọ̀ ṣe, alágbára, ó ṣe o, àtóbi jùlọ, ó ṣe. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti forúkọ rẹ ẹ̀rù ṣiṣẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn.
Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n gbogbo orí mi bàjẹ́ ìka ahọ́n káhọ́n mi kọ́ òjò kọ́pọ̀ òjò retí òwúrọ̀ tó kò tó láti fi san oore rẹ. Mo sọ wípé o ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé Ọlọ́run alágbára, o ṣé ológo dídán, àní fún àṣẹ àtagbára àti ilé Ẹ̀mí Mímọ́ rẹ àti tóbi àjọba ìjọ tó sọ̀kalẹ̀ ní àkọ́tún àní láti fún bùkún wa láti ṣàṣepẹ́ nínú ayé wa ní gbogbo àjọṣe. Ògo ní forúkọ rẹ títí ilé mi ọmọ rẹ mọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 25, a kà ẹsẹ̀ 8, ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 9. Àìsáyà 25, a kà ẹsẹ̀ 7 dé 9. Ó bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀. Ní òkè ńlá yìí,
Ní òkè ńlá yìí,
òun ó sì pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú run.
Òun yóò sì pa ojú gbogbo ènìyàn lójú run.
Àti ìbòjú tí a nà bo gbogbo orílẹ̀-èdè.
Àti ìbòjú tí a nà bo gbogbo orílẹ̀-èdè.
Òun ó gbé ikú mì láéláé.
Òun ó gbé ikú mì láéláé.
Olúwa Jèhófà yóò mú omijé nù kúrò ní ojú gbogbo èèyàn.
Olúwa Jèhófà yóò nu omijé gbogbo ènìyàn.
Yóò sì mú ẹ̀gàn èèyàn rẹ̀ kúrò.
Yóò sì mú ẹ̀gàn èèyàn rẹ̀ kúrò.
Ní gbogbo ayé.
Ní gbogbo ayé.
Nítorí Olúwa ti wí.
Nítorí Olúwa ti wí.
A ó sì sọ ní ọjọ́ náà pé,
A ó sì sọ ní ọjọ́ náà pé,
Wò, Ọlọ́run wa ni èyí.
Wò ó, Ọlọ́run wa ni èyí.
Àwa ti dúró dè.
Àwa ti dúró dè.
Òun sì gbà wá là.
Òun sì gbà wá là.
Olúwa ni èyí.
Olúwa ni èyí.
Àwa dúró dè.
Àwa dúró dè.
Àwa ó máa yọ̀.
Àwa ó máa yọ̀.
Inú wa ó sì máa dùn.
Inú wa ó sì máa dùn.
Nínú ìgbàlà rẹ̀.
Nínú ìgbàlà rẹ̀.
Tá bá wo ẹsẹ̀ kẹsàn-án yìí, ó jẹ́ kó dá wa lójú wípé kí ni a ti wà nínú àkókò ìjẹ́rìísí agbára Ọlọ́run àti ìyìn Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo fún gbogbo àwọn oore kàǹkà, àwọn oore rìbìtì, àwọn oore ńláńláńlá èyí tó ń ṣe nínú ayé wa. Ló jẹ́ kó sọ wípé a ó sì sọ ní ọjọ́ náà pé, wò, Ọlọ́run wa ni èyí, àwa dúró dè, òun ó sì gbà wá là. Olúwa ni èyí, àwa ti dúró dè, àwa ó máa yọ̀, inú wa ó sì máa dùn nínú ìgbàlà rẹ̀. Orí ọ̀rọ̀ wa sọ fún wa báyìí wípé Olúwa kọ sí ọ, máa yọ̀, ìgbàlà rẹ ó wọlé dé. Olúwa kọ sí ọ, máa yọ̀, òkè tó ń wò níwájú rẹ yìí, Olúwa ti mú ọ gùn. Olúwa kọ sí ọ, máa yọ̀, òkè tó ń wò níwájú rẹ yìí, ó ti mú ọ gùn. Ìtọ́ túmọ̀ sí wípé ìgbàlà ti wọnú ayé rẹ, kò sí tàbí ṣùgbọ́n kankan mọ́, kò sẹ́ni tó lè dá ọ dúró mọ́, kò sẹ́ni tó lè dí ọ lọ́wọ́ mọ́, kò sẹ́ni tó lè ní ọ lára mọ́, nítorí pé kí ni gbogbo tó jẹ́ òkè níwájú rẹ, Olúwa ti mú ọ gùn. So fún ìdí èyí, ohun tí Ọlọ́run kọ sí ọ tó ń kọ sí mi, òun ni wípé kí ni kálukú wa ká máa yọ̀. Fún àwọn ẹ̀rí dájú, òun la rí nínú ẹsẹ̀ ìkeje rẹ̀ tó sọ wípé ní òkè yìí ni Olúwa ó sì pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú run. Ní òkè yìí, iná ni pé nínú àkókò tá a wà yìí, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, àní nínú gbogbo ìlà ìlò tá a wà yìí, pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ìyẹn ni pé àkókò tí Ọlọ́run ó ti pinnu àbí tí Ọlọ́run ti ṣetán láti mú kí gbogbo tí ń ṣe ìbòjú èyí tó bo àwọn ènìyàn, tí ara fi ní àwọn ènìyàn, tí wàhálà fi pọ̀jù ní ayé àwọn ènìyàn, tí àwọn èèyàn fi rọ́nà gbégbà, àní tí ẹ pé lọ́tùn lósì ojoojúmọ́ ìpọ́njú, ẹ̀gàn àti ìnira ni. Ìdí jẹ́ pé nígbà tí àkọ́dá mi kọ̀ọ̀kan bá ti débì kan, tó bá tó àkókò àti yọ̀, á rí wípé kí ni ohun kan mìíràn yóò tún dìde láti mú kí ènìyàn kó tún mọ ní Ìnira àbí ìbànújẹ́ mìíràn. Ọlọ́run sọ wípé kí ni lórí òkè yìí yẹn pé ní àkókò tá a wà yìí lòun ó ṣe kí ni, lòun ó pa gbogbo tí ń ṣe ìbòjú yẹn run. Kí ni ìbòjú èyí tí a fi bò ọ́? Kí ni ìbòjú èyí tí a fi bò mí? Kí ni ìbòjú èyí tí a fi bò ayé? Kí ni ìbòjú tí a fi bò gbogbo orílẹ̀-èdè tó fi jẹ́ wípé kí ni gbogbo orílẹ̀-èdè sáà ń pariwo ń ta mí ń ro mí? Kò sí ibi kankan tó jẹ́ pé kí ni wọ́n ti ń pariwo wípé Olúwa ṣeun, ara tù àwọn. A rí wípé kí ni Ọlọ́run fi yé mi àti ẹ wípé lórí òkè yìí lónìí olónìí lòun ó mú gbogbo ìbòjú yẹn, lòun ó pa gbogbo wọn run. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni kò sí ìbòjú kankan mọ́ èyí tí ó tún ní pàtàgbára lórí ayé rẹ láti lè mọ dá ojú àbí láti mọ ní ọ lára, láti mọ pọ́ lójú, láti mọ fara ní ọ. Abálájọ tó fi sọ nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó parí oṣù, a rí pé nínú ìyẹn ọjọ́ 3 tó parí oṣù, ohun tó sọ fún wa ní wípé kí ni Ọlọ́run tó sọ ẹ̀gàn mi dògo lèmi ọmọ kọrin yìn sí lọ́jọ́ gbogbo. Ìtọ́ fi ẹyẹ pé kí ni ohun tí tọ́lọ́run fi yé wa ni wípé kí ni òun ti mú gbogbo tí ń ṣe ẹ̀gàn àti àbùkù ayé wa, òun ti yí padà, ó ti sọ di ògo. Fún ìdí èyí lọ́wọ́ ajé kọ́ tẹ̀síwájú láti mọ sọ fún wa wípé kí ni Olúwa kọ sí ọ, máa yọ̀, òkè tó ń wò níwájú rẹ̀ yìí ó ti mú ọ gùn. So òkè tó ń wò níwájú rẹ̀ tọ́lọ̀ ti mú ọ gùn, ó túmọ̀ sí wípé kí ni o ò sí lára àwọn tí ọmọ gùnkè pẹ̀lú agbára tí òkè onílé eré gùn. Gẹ́gẹ́ bí olórin ẹ sọ wípé òkè tí alágbára gùn tó mi hẹlẹ̀, òun ni àwọn ọmọ Ọlọ́run gùn tí wọ́n tún fi ayọ̀ ké hallelujah, tí wọ́n fi ayọ̀ padà wálé, tí wọ́n fi ayọ̀ yin Ọlọ́run lógo. Gbọ́, fọkànbalẹ̀, ìwọ tó wà nínú àwọn ìlàkọjá kan, èmi ọmọ kínú àwọn ìlàkọjá tó wà, bóyá nínú àwọn ohun tí wọ́n wọlé wọn ní gẹ́gẹ́ bí irú títọ̀dọ̀ tèmi, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà nínú wípé kí ni wọn ò rí bí lọ, tí wọn ò rí bí kẹ́rù, tí wọn ò rí bí sùn, gẹ́gẹ́ bí èmi náà sì wà tẹ́ pé kí ni ibi tí rí bí kẹ́rù sì ti rí pé òjò ń pa ẹrù yẹn, òòrùn ń pa àti gbogbo mìíràn ń ṣẹlẹ̀ sí gbogbo tó bá ti ṣẹlẹ̀ ní bá àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run jẹ́ kó ti mọ̀ wípé kí ni máa yọ̀, kí máa yọ̀, kálukú wa ká máa yọ̀, nítorí pé kí ni gbogbo ìbòjú Sátánì àti ti òkùnkùn táwọn nǹkan ènìyàn, òun ti ṣe kiri, òun ti dìde, òun ó pa àwọn ọ̀run lórí òkè lónìí olónìí ni, kì í ṣe ní ọ̀la, òun ó pa gbogbo wọn run. Kọ̀ wá tán síbẹ̀, èyí tó sọ fún wa pé kí ni ká máa yọ̀, kí kálukú wa ká máa yọ̀, nítorí wípé kí ni òkè tí ń bẹ níwájú wa yìí, òun ti mú wa gùn. Òun náà tó ní wípé kí ni òun ò gbé ikú mì ní, òun ò gbé ikú mì láíláí. Yẹ gbogbo tí ń jẹ́ ikú tá a bá kíyèsí, a rí wípé kí ni lọ́tùn lósì ní ojoojúmọ́ là ń gbọ́ wípé ẹnìkan kú, ẹnìkan kú. Bí a ṣe ń kó àwọn òní tí ìsìnkú ẹnìkan tó tún mọ́ gbọ́ wípé kí ni ẹlòmíràn tún ti kú sí i. A lè gbọ́ sọ pé ikú òun ó gbé mi ní ìṣẹ́gun, ìtọ́ túmọ̀ sí pé ikú ò tó ní pàtàgbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Ìjábá tó sọ fún èmi àti ẹni pé kí ni mọ̀ yọ̀, nítorí pé kí ni òkè tí òun wò níwájú rẹ̀ yìí, òun ti mú ọ̀gùn. Kí n má yọ̀, nítorí pé òkè tó tí mo ń wò níwájú mi, òun ti mú mi gùn. Èyí tí tèmi fi ń sọ fáwọn yẹn nígbà gbogbo wípé gbogbo tí ń ṣẹlẹ̀ kò sí ohun kan nínú rẹ̀ èyí tó lè mú kó tó lè bà mí nínú jẹ́ ju wípé kí ni kí n sá ti mọ yọ̀, kí n mọ gbóòrò aga, nítorí wípé rere ni Olúwa ṣe ní ojoojúmọ́. Gbogbo nǹkan wọ̀nyí láti tún fi mú ẹnì kọ̀ọ̀kan wa lọ sínú ògo tó ju ògo tí a ti ń lò bọ̀ láti ẹ̀yìn wá ni, nítorí pé kí ni dídára ni Ọlọ́run, kì í ṣe búburú rárá. Ọlọ́run ni, kì í ṣe ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe Sátánì tí wọ́n ń ṣe èké pẹ̀lú, tí fi àwọn tirẹ̀ sílẹ̀ nígbà tí wàhálà bá dé. Ṣùgbọ́n Ọlọ́run yìí èèmọ̀ wà pẹ̀lú àwọn tirẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ipò kípò gbogbo yòókù kí wọ́n lè máa wà, àti nínú ìlàkọjá gbogbo tí wọ́n lè máa là kọjá. Òun ni Ọlọ́run tí ó wà pẹ̀lú ẹ̀ nígbà tí èèyàn bá la iná kọjá. Òun ni Ọlọ́run tí ó wà pẹ̀lú ènìyàn nígbà tí èèyàn bá la agbára lúbu omi kọjá. Òun ni Ọlọ́run tí wọ́n wà pẹ̀lú àwọn tirẹ̀ nígbà tí wọ́n bá rìn láàrin àwọn ẹ̀gún. So lójú kan sọ wípé kí ni máa yọ̀, kí máa yọ̀, káyọ̀ wá ká máa yọ̀ nígbà gbogbo, ní lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni àwọn òkè tí ń bẹ níwájú ẹnì kọ̀ọ̀kan wa, òun ti mú kálukú gun òkè rẹ̀ níwọ̀n bàtà bá sì jẹ́ titi rẹ̀, nígbà tá a bá sì gbàgbọ́, níwọ̀n bàtà sì ń dó nínú ìfẹ́ rẹ̀, nígbà tá a sì tẹ̀síwájú láti máa gbé nínú ọ̀rọ̀ rẹ̀, tá a sì wà níbi tí ó fẹ́ kí a wà. Òun nìkan ni Ọlọ́run, òun sì ti mú wa gun gbogbo àwọn òkè wọ̀nyí, kò sí ìdádúró àbí ìdíwọ́ dènà kankan mọ́. Síwájú ó ní Olúwa Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn. Gbọ́ mi, tá a bá wọnú Bíbélì rẹ, ọba níbẹ̀ bó sì wà nínú Bíbélì tèmi náà. Olúwa Jèhófà yóò nu omijé kúrò ní ojú gbogbo ènìyàn. Ìyẹn ni pé àti ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, Nínú gbogbo ohun tí ń pa wá lẹ́kùn yẹn, Ọlọ́run sọ wípé kí ni òun ó nu omijé nù. Tó bá lóun ó nu omijé nù, kí ni tí ń sọ yẹn? Ni pé ohun gbogbo tí ń pẹ́ nìkọ̀ọ̀kan lẹ́kún, òun ó sọ di ohun tí yóò mọ̀ pẹ́ nìkọ̀ọ̀kan ní ẹ̀rín. So fún ìdí èyí, lójú kọ́ sọ fún èmi àti ẹ wípé kí ni kí n máa yọ̀. Lójú kọ́ sọ fún ọ náà, máa yọ̀. Lójú kọ́ sọ fún ẹnìkọ̀ọ̀kan wípé máa yọ̀, nítorí pé kí ni Olúwa ló wí, àti wípé kí ni gbogbo òkè tí ń bẹ níwájú ẹnìkọ̀ọ̀kan, òun ó mú kálukú wa gun. Òun tẹ̀ tí mú wa gun náà, kì í ṣe pé yọ ṣẹ̀ṣẹ̀ mú wa gun. So fún ìdí èyí, ká máa yọ̀. Gbogbo tí ọ̀la kọjá wọ̀nyí, kò sí ọ̀kankan nínú rẹ̀ tí ó lè borí rẹ̀. Gbogbo wọn, wọ́n ti di pẹ̀tẹ́lẹ̀ níwájú rẹ̀. Ẹ̀rí rere ló kù ọ̀kù tó mọ̀ jẹ́. So fún ìdí èyí, máa yọ̀ ni Olúwa kọ sí ọ, Olúwa kọ sí mi, nítorí pé kí ni òkè tó wà níwájú ẹnì kọ̀ọ̀kan wa, òun ti mú wa gùn. Lẹ́yìn rẹ̀, ó sọ aṣọ wípé kí ni yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo orílẹ̀-èdè. Wo kí ni àwọn ẹ̀gàn táwọn èèyàn ń gàn? Ó lè máa wò wípé pẹ̀lú bó ti ń ṣẹlẹ̀ yìí, ó ti sọ kí ni àwọn èèyàn lọ́tùn lósì, wọ́n fi ọ́ ṣẹlẹ́yà, wọ́n kẹ́gàn rẹ̀, wọ́n ṣe kí ni bàbá sásùn. Ó ní gbogbo àwọn ẹ̀gàn wọ̀nyí, òun sì kí ni òun mú kúrò pátápátá. Kì í ṣe pé wàá mú kúrò pátápátá o ní lásán, ó mú kúrò pátápátá. Ní gbogbo orílẹ̀-èdè ló ti mú ẹ̀gàn mi kúrò, ní gbogbo orílẹ̀-èdè ló ti mú ẹ̀gàn rẹ kúrò, ní gbogbo orílẹ̀-èdè ló ti mú ẹ̀gàn ẹnì kọ̀ọ̀kan wa kúrò, èyí tí gbogbo ènìyàn, èyí tí wọ́n gàn wá yẹn pé kì í ṣe nínú ẹbí nìkan, kì í ṣe nínú ará nìkan, kì í ṣe nínú ìjọ nìkan, kì í ṣe nínú ìlú nìkan, kì í ṣe ní orílẹ̀-èdè tó wà nìkan, ní gbogbo orílẹ̀-èdè ó mú ẹ̀gàn ẹnì kọ̀ọ̀kan wa kúrò. So fún ìdí èyí, o gbọ́dọ̀ mọ yọ̀ nínú Ọlọ́run, nítorí wípé kí ni ẹnu Olúwa ni ó ti kí ni ló wí, kì í ṣe ènìyàn ni ó wí. Nítorí Olúwa ti wí, Ọlọ́run ti wí, kò lè sọ pé òun ò wí bẹ́ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn bàbá mi kan sì mọ́ sọ, ọ̀run gbọ́, bọ́lọ́run bá ṣèṣì sọ, yóò sì ṣèṣì ṣe. So Ọlọ́run ti wí eléyìí, ó ti wí eléyìí náà wípé kí ni òun ti nu omijé nù, òun ti jẹ́ gbogbo tí ń ṣe ìbòjú, òun ti pa wọ́n run, òun kò tún sí ìbòjú kankan tí ń ṣe ìbòjú òkùnkùn Sátánì àtàríkèrèkè mọ́ tó tún lè ní ipá àti agbára kankan lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. So fún ìdí èyí, ká mọ́ yọ̀, nítorí pé àkókò ti dé tá ó sì mọ wípé wò ó, Ọlọ́run wa ní èyí, ẹni tó fayé mi dára rere, ẹni tó yí ẹ̀gàn mi padà tó sọ di ògo. Wò ó, àwa ó dúró de, àwa ti dúró de òun, òun sì gbà wá là. Olúwa ní èyí, àwa ti dúró de, àwa ó mọ yọ̀, àwa ó mọ yọ̀, inú wa ó mọ dùn, inú wa ó sì mọ dùn ní ìgbàlà rẹ̀. So ní ìgbàlà Olúwa, lèmi àti ẹ ló ti ká mọ yọ̀, nítorí pé àwa dúró de, ó wà pẹ̀lú wa, ó gbà wá, ó múnú wa dùn, ó sì ń tẹ̀síwájú láti mọ múnú wa dùn, láti mọ mú ayọ̀ wa kún, nítorí pé kí ni ó ti gbà wá ní àgbàtàn. So nínú ìgbàlà yìí tọ́lọ̀ ti gbà mí àti ẹ ló ti yẹ ká mọ yọ̀. Nínú ìgbàlà yìí tó ti fẹ́ mi àti ẹ ní ìdáláre ló ti yẹ ká mọ yọ̀. So nínú gbogbo ìlàkọjá rẹ, mọ̀ wípé kí ni níwọ̀n bá tó ti dúró nínú ìfẹ́ rẹ̀ àti nínú àti nínú òdodo rẹ̀, tó ti ń tẹ̀síwájú láti mọ rìn pẹ̀lú rẹ̀, tó fi ìgbà kan yẹsẹ̀ kó nínú rẹ̀, tó jẹ́ kí ìṣòro ayé rẹ̀ kó gba bí ẹ ti pè ìgbàgbọ́ rẹ̀ sọnù, tó jẹ́ kí Sátánì àtàríkèrèkè rẹ̀ àti gbogbo àwọn nǹkan ènìyàn kí wọ́n fi tán là kọjá yẹn gbé ọ ṣubú níwájú Ọlọ́run. Gbọ́ mi, kò sí nǹkan méjì tó kọ̀ ju pé kí ni kó máa yọ̀ nígbàlà Ọlọ́run. Kò sí nǹkan méjì tó kọ̀ ju pé kí ni kó máa fi ọpẹ́ ìyìn àtògo fún Ọlọ́run nígbà gbogbo, kó sì máa ní ayọ̀ àti dídùn láti máa sọ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí ó dára, kò sẹ́ni tí ó dàbí Ọlọ́run. Gẹ́gẹ́ bí olórin wa sọ wípé, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú lérí ṣẹ? So torí pé kí ni ó jẹ́ Ọlọ́run tó yẹ pé tó bá sọ̀rọ̀, ó dandan ló mú sí ẹ. Ọgbọ́n tó wí ni, ó ní nítorí Olúwa ti wí. Kì í ṣe pé nítorí pé wòlíì wí, kì í ṣe nítorí pé ènìyàn wí, nítorí pé Olúwa ti wí. So máa yọ̀ lolúwa kọ sí èmi àti ẹ. Òkè tó ń wò níwájú rẹ̀ yìí, ó ti mú ọ gùn, ó ti mú mi gùn, ó ti mú ẹnì kọ̀ọ̀kan wá gùn. So gbogbo tó ń dojúkọ lọ́wọ́ báyìí, má jẹ́ kó di ọ lọ́wọ́ láti mọ ròyìn títóbi Ọlọ́run. Má jẹ́ kó di ọ lọ́wọ́ láti mọ ìyìn Ọlọ́run lógo. Má jẹ́ kó di ọ lọ́wọ́ láti mú ọ padà sí, láti nígbàgbọ́ ní Ọlọ́run. Má sì jẹ́ kó dá ọ padà sẹ́yìn kó níwájú Ọlọ́run. Má jẹ́ kí Sátánì ó lo àwọn nǹkan wọ̀nyí láti gbé ọ ṣubú níwájú rẹ̀. Má jẹ́ kí Sátánì kó lo ṣùgbọ́n ayé rẹ̀ láti mú ọ padà sẹ́yìn àbí láti mú ọ kọsẹ̀ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kó di mímọ̀ fún Sátánì wípé ó ti mófo, Lórí ayé rẹ. Ìdí tó fi jẹ́ pé kí ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kàn sí èmi àti ẹ, ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ yọ̀, ìtorí pé kí ni, Olúwa ti mú wa gun òkè tí ń bẹ ní iwájú ẹnì kọ̀ọ̀kan wa. Ní orúkọ Jésù Kristi, agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run tí a nílò láti lè ṣe yìí, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àti agbára rẹ nínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí, fún ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, fún àwọn ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ dùnú, ọ̀rọ̀ rere èyí tó tuntun méjì mi gbọ́ láti fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ wà pẹ̀lú mi, ìwọ kò sì fi mí sílẹ̀, ìwọ kò sì ní fi mí sílẹ̀ láéláé. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àti agbára rẹ. Mo dúpẹ́ fún ìyanu rẹ àti ògo àti láti wà nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ nígbà gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ. Ayérayé, ògo ni forúkọ rẹ. Èyí fún àwọn ọ̀rọ̀ rẹ iyebíye tí ó tuntun fún mi ní àǹfààní àti lè gbọ́ ní òwúrọ̀ yìí. Fún àwọn ọ̀rọ̀ iyebíye tí ó tuntun mú etí mi gbọ́ ní òwúrọ̀ yìí. Fún àwọn ọ̀rọ̀ iyebíye tí ó tuntun sọ sínú ayé mi ní òwúrọ̀ yìí láti fi mi ní ọkàn balẹ̀, láti mú ayọ̀ mi kún àti láti mú ọmọ mi pọ̀ sí ní agbára àti ipá àti àṣẹ rẹ. Ọlọ́run ayé, mo sọ wípé ògo ni forúkọ rẹ. Mo dá gbogbo ògo yẹn lápá sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ àníwọ̀ nìkan ni ògo yẹ o, gbogbo orúkọ rẹ ga. Bàbá mi mọ́, mo sọ wípé o ṣé. Èyí fún ọ̀rọ̀ iyebíye ni ìdí sọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ dùnú, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ ṣẹlógo tí wọ́n tún sọ sínú ayé mi lẹ́ẹ̀kan sí àyè láti mú ayọ̀ mi kún, láti mú ara mi yá gágá, àyè láti mú kí orí mi kó tún lè wó ṣe, àyè láti mọ ìyàn, láti mọ gbogbo, láti mọ gbé nínú ìfẹ́ rẹ ní ọjọ́ gbogbo. Ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtọ̀ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí ò fi tì mí lẹ́yìn lójoojúmọ́. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí ò fi di ọwọ́ ọ̀tún mi mọ́ láti mọ fà mí lọ́wọ́ sókè àti láti mọ gbé mi lórí sókè ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀ forúkọ, mo sọ wípé o ṣé. Èyí fún tí agbára inú ayé mi, èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí wọ́n fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, èyí tí wọ́n fi fà mí lọ́wọ́ sókè, èyí tí wọ́n fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, èyí tí wọ́n fi gbé mi lórí ga sókè, èyí tí wọ́n fi gbé mi ga, tó fi ń fà mí, tó fi ń dà mí láàrin nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Ayérayé bàbá, ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣé o. Èmi àlẹ́ ìmọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi bàlẹ́gbẹ̀rún ahọ́n gbogbo orí mi bàjẹ́ kí ahọ́n kọ̀mọ̀tò láti fi yìn ọ́, àríkọ̀mọ̀tò láti fi gbórúkọ rẹ ga. Ìbà rẹ o Ọlọ́run ayérayé, ìbà rẹ Ọlọ́run òtítọ́, ìbà rẹ Ọlọ́run òdodo, àrímọ̀ yẹ̀wò bàbá ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ jùlọ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, títí ayé ìlú mi ò mọ̀ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ọ̀nà tó ń gbà dojú ti Sátánì àti ìjọba òkùnkùn, fún gbogbo tí ń ṣe ìbòjú pátápátá tí ń ṣe ti Sátánì àti ti ènìyàn gbogbo, tí ń ṣe tàwọn ẹni gbogbo pátá, èyí tí ìwọ Ọlọ́run parun pátápátá kúrò ní ayé mi. Ẹ gbọ́, kò sọ pé òun ó yá dànù, kò sọ pé òun ó mú kúrò, ó lóun ó pa àwọn ọ̀run pátápátá ni. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀nà tó gbà lójú Sátánì àti ìjọba òkùnkùn àti àrékérekè rẹ̀ gbogbo àtàwọn ènìyàn bí, fún gbogbo tí ń ṣe ìbòjú òkùnkùn Sátánì àti àrékérekè nínú ayé mi, lórí ayé mi, tí wọ́n Ọlọ́run run pátápátá láì kò sí kan bá gba ọgbà àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún gbogbo ọ̀nà tó ń gbà dojú Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn ẹ̀yìn àtàwọn ibi pátá gbogbo láì kò síbi kankan. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Ayérayé bàbá, ọmọ ṣe, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo bàbá, mo ti gbórúkọ rẹ ga. Àní fún gbogbo tí ń ṣe ìbòjú àní òkùnkùn àwọn ìkà Sátánì àti gbogbo èyí tí Ọlọ́run parun pátápátá lórí ayé mi, kúrò lórí ayé mi pátápátá. Olúwa ọmọ ṣé o, alágbára ọmọ ṣé. Èmi àyè mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ìyè mi. Ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, àyè lèmi yóò mọ gbórúkọ, àyè mi yóò mọ fọpẹ́ àti forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, mímọ́ yọ̀ wọ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà lẹ́ẹ̀kan sí. Mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ àtàṣìṣe mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣìṣe mi jì mí, àdárí gbogbo tí ń ṣe ìrékọjá àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ pàpàtà. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún Ọlọ́run ayé ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Ayé ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá àti ìrékọjá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù. Bàbá, sọ mi di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ bàbá nínú rẹ kó o gbà sí lóko rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á pa gbogbo ẹ̀ rẹ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn ìwà búburú tí ó fògo àti fún Ọlọ́run alàbí nínú èrò nínú rẹ̀ mi, àti kí ni gbogbo tí ó fògo fún Ọlọ́run ní ayé mi tínú Ọlọ́run tó sí, àti gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi ṣàwárí gbogbo ẹ̀, kó sì fa àwọn tuntun kó lu ayé mi, kó sì dáná sun wọn níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá mọ́ fi dá mi láre ní gbogbo wa, ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún bàbá. Ó nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú àti ìdáláre rẹ, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá gbogbo tí ṣe àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo tá a kọ nípa mi, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ìwọ́dà, àní kí ni gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sílẹ̀, ó yá pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú rẹ, ní orúkọ Jésù Kristi, àní gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi pa gbogbo ẹ̀ rẹ́. Ó yá wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ mi di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pátá. Àní wádìí ayé mi, rí ìjà ayé mi, kí ni gbogbo tó ń bẹ nínú ayé àbí lọ́wọ́ mi, àní kí ni àwọn kan tí mo ṣàbí ìgbà ayé wo ni mò ń gbé, kí ni àwọn èrò tí mo ń rò, àní kí ni gbogbo tí ṣọ́ọ̀tà sí òkùnkùn sí àwọn kà ní búburú ní ayé mi, èyí tí mo fògo fọ́ ọ̀yá ti gbogbo ti gbogbo, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi palẹ̀ gbogbo wọn mọ́, ó yá run wọn dànù kúrò láyé mi, ó yá palẹ̀ gbogbo wọn mọ́ kúrò láyé mi, ó yá dáná sun wọ́n jó wọn torotoro, ọ̀kọ̀ọ̀kan ní òtún gbọdọ̀ ráyè gba ayé mi mọ́, àbí ní pàtàkì lórí ayé mi mọ́, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yà fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́, ó yá ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ó yá mọ́ fi dá mi láre. Ayérayé, ní orúkọ Jésù Kristi, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, á mọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, á mọ́ dá mi láre ṣe níwájú ènìyàn gbogbo, àníbikíbi yóò kó òkìlẹ̀ wà níbi gbogbo nígun mẹ́rin àgbáyé ayé. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì á mọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, Ọlọ́run ayé ọmọ, nínú oore ọ̀fẹ́, nínú oore ọ̀fẹ́ àtàánú àti ọ̀pọ̀ ìyọ́nú rẹ, ó yá mọ́ fi dá mi láre ṣe nígbà gbogbo, ó yá mọ́ dá mi láre. Ó yá wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì. Ẹ̀jẹ̀ Jésù ó yá sọ mí mọ́, ó yá sọ mi di mímọ́, ó yá dá mi láre ní gbogbo rẹ̀ nípa agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi tó fi lè mọ̀ pọ̀ ní ipá àti agbára àti ìmísí rẹ̀, ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye rẹ̀, láti mọ gbilẹ̀ sí nínú ìgbàgbọ́, láti mọ yọ̀ nínú rẹ̀ nígbà gbogbo, láti mọ kọrin ọpẹ́ orin sí Ọlọ́run nígbà gbogbo, èyí tí Sátánì àti àrékérekè kò fi lè ní ipá àti agbára láti gbé mi ṣubú nípa gbogbo àwọn ìlàkọjá àti ìdojúkọ mi nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Èyí tí mo fi máa pọ̀ ní okun, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí àti agbára àti ipá rẹ ní ojoojúmọ́. Ó nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti máa gbilẹ̀ sí nínú ìgbàgbọ́ nínú rẹ, láti máa gbilẹ̀ sí nínú ọlá rẹ nígbà gbogbo, àyè láti máa pọ̀ ní ayọ̀ àti dídùn nígbà gbogbo níwájú rẹ, láti máa yọ̀, láti máa gbé orúkọ rẹ ga tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé Sátánì àti ríkà àtijọba àtúkọ̀ àwọn ẹ̀ka ènìyàn wọn kò yóò lè ní pàbó ti wò kó kéré tó. Àyè láti bọ́ jáde, láti bọ́ gbé mi, láti gbé mi ṣubú níwájú rẹ, àyè láti mú mi kùnà kó níwájú rẹ, àyè láti mú mi padà sẹ́yìn, àyè láti bọ́ níwájú rẹ, níwájú rẹ. Bàbá, èyí nẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, bàbá, kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ, èyí tí Sátánì nínú ló ń kó òun kan nínú àwọn ìdojúkọ ni èyí tí mo dojúkọ láti fi gbé mi ṣubú, àyè láti fi mi padà sẹ́yìn, àyè láti fi mi ṣubú kò níwájú rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí láti tún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa jẹ́ aláyọ̀ nínú rẹ̀, níwájú rẹ̀, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbikíbi yòówù tí mo bá wà, láti mọ fi jẹ́ kó di mọ̀ wípé kí ni ìwọ Ọlọ́run alààyè lẹ́yìn tó tì mí lẹ́yìn, tó dúró tì mí, tí kò sì ní já mi kulẹ̀ láéláé, tí gbogbo ayé ó sì mọ rí ògo alátẹ̀wá títóbi rẹ̀ nínú ayé mi àtọwọ́ agbára nínú ayé mi ní tòótọ́ àti lódodo wípé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sọ́lọ́run kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọlọ́run, yá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé ò kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ìlú tó máa pọ̀ sí ní okun àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣe rẹ̀. Ayọ̀ mi yóò sì máa pọ̀ gbogbo nígbà gbogbo níwájú ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àní ayọ̀ mi níwájú yóò máa pọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Tó bẹ̀rẹ̀ àdébi wípé kí ni àní gbogbo ènìyàn wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti lòwọ̀ ní Ọlọ́run ìpẹ́ àní yóò mi lọ, èmi ló sì mọ ní ìgbò láti mọ sọ fún àbíyàn wípé àní mo ní Ọlọ́run, ìwọ ni agbára mi, àṣà mi, alátìlẹyìn mi, olùrànwọ́ àti olùgbé orí mi sókè. Ìbànújẹ́ kankan àní kò ní pàtàkì lórí ayé mi àbí lórí ayé mi mọ́. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí náà mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ní àyà ní àti mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti àtìmíṣe rẹ, àyè fẹ̀sìn wa lọ, àyè láti mọ jẹ́ aláyọ̀ níwájú rẹ, àyè láti mọ ròyìn tuntun, láti yẹ kó láti mọ ròyìn nígbà gbogbo gbogbo. Àní ìwọ ni Ọlọ́run yẹn, kò sọ̀rọ̀ kankan mọ́. Àní ìwọ ni lágbára yẹn, kò sí lágbára kankan mọ́. Àní ìwọ ni alátìlẹyìn mi lẹ́yìn, kò sẹ́ni kankan mọ́. Àní ìwọ sì ni kò sí wọn kì í sí jáde kò dojú sí ni. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí gbogbo ayé sì lè mọ orí ògo láti wá sí àtàgbára nínú ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi yóò kiri wà ní àgbáyé. Ó yá, àní ayé mi kó máa gba ìyanu, ayé mi kó máa gba ẹ̀rí rere, ẹ̀rí rere ayọ̀ kó máa kún ẹnu mi ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ẹ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára ní orúkọ Jésù Kristi. Àyídájà àkókò yìí lọ, ọ̀yá, àyè ọgbọ́n ní ìmọ̀tò yà kí tó bọ̀ mọ́ pọ̀ jíjọ àti wá lọ. Ayé mi kó máa gba ìyanu ayọ̀, ayé mi kó máa gba ìrírí ayọ̀. Ànígbà gbogbo àyíké mi mọ̀ pọ̀ ní ìrírí ayọ̀ àti orí ọ̀pọ̀ òyìn. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè ọ̀ gbogbo tí í ṣe ọ̀rẹ́ rẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ọdọ ayé mi. Àyè ọ̀rẹ́ rẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ọdọ ayé mi. Káyé mi kó sì mọ gba ìyanu ayọ̀ lójoojúmọ́. Ayé mi kó mọ gba ìrírí ayọ̀ lójoojúmọ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Ní ọgbọ́n onímọ̀ orí àti mísà mo mú pọ̀ lójoojúmọ́. Àní ayé mi kó mọ gba ìrírí ayọ̀ nígbà gbogbo. Ayé mi kó mọ gba ìyanu ayọ̀ lójoojúmọ́. Ayé mi kó mọ gba ìgbéga ọ̀tun lórí rere ní ojoojúmọ́. Ní orúkọ Jésù, yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ sọ bí di iná àrá àti àpáta ìdìgbòlù Láti mọ jó run, láti mọ run wọn run, láti mọ kàn, láti mọ nà wọn lúlú. Gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá òkùnkùn àti agbára wọn gbọ́pọ̀ àti ìjọba wọn àti àwọn gangan tí wọ́n ń pera wọn ní ìka ènìyàn, àwọn ẹni bí búburú bá gbogbo ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ́ ya gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ́ ya gbé wọ̀ mí lódìdí. Ayé jùlọ, bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, kún mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ láti kọ́ ya kún mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ọ̀yá jújù àti ẹ̀wà lọ́tọ̀ sọ mi di iná àrà àjọlérò àti àpáta àdìgbò nínú rẹ. Àyè láti mọ kọlù, láti mọ jó run pátápátá gbogbo tí ń ṣe ọ̀tá, àwọn ẹ̀ka ìyàwó ẹni búburú, àní Sátánì àtàríkèrèkè àti gbogbo tí ń ṣiṣẹ́ wọn àti agbára àtijọba àti gbímọ̀ gbogbo. Olúwa, láti mọ jó wọn tuntun, láti mọ kọ̀, láti mọ lọ́wọ́ lóló. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ayéraba kún gbé wọ̀ mí lódìdí. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára láti ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ láti ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, iná ẹ̀mí àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ọ̀yá sọ nínú rẹ látọ̀ sọ mi di iná àti àrá àti àpáta àdìgbò nínú ìjọba tí wà lọ. Gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá ìṣòkò àwọn ìkà ní ẹni búburú ni àní gbogbo ìgbìmọ̀ bí àtijọba wọn àti agbára gbogbo. Ọ̀yá àní kí bẹ̀rẹ̀ sí kọlù wọn, kí bẹ̀rẹ̀ sí jó wọn tó tó, àní kí bẹ̀rẹ̀ sí kọlù, kí bẹ̀rẹ̀ sí lọ́wọ́ lóló tó tó. Ọ̀yá àní gbogbo ọ̀nà ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ àtẹ̀pátá ìgbà àtẹ̀lọ́ lóló àti ẹsẹ̀ mi. Àní kó ògo yóò sì mọ̀ Jésù akún fún ẹ̀mí mọ́. Ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú rẹ, á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ pátápátá. Á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ pátápátá. Ìtẹ́nikẹ́ni ò ní lè dá dúró àbí dí lọ́wọ́ àbí dé lọ́nà láti ṣe rere, láti rógolo, láti mọ gba ìbùkún rẹ àti ìyanu lójoojúmọ́. Pàápàá jùlọ ìjẹ́ pé gbogbo kíbi tá a ti gbé kórajọpọ̀ níbi nípa mi, orí ara wọn náà ni wọ́n tún mọ rú ló fi mọ gbogbo ìgbésẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni ikú àti iná àjàrà ni ọmọ tún wọn ká. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún yàgbé wọ̀ mí lódìdí. Látòkè wá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Látòkè wá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Nínú rẹ, ọ̀yà àdìkí túbọ̀ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ. Èyí tó pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù, àní ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì ayé mi, ìwọ Ọlọ́run tó ń gbẹ̀rù ayé mi ní orúkọ Jésù Kristi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ, ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá pátápátá, àyè sọ mi di jìnnìjìnnì nínú rẹ fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn òkùnkùn tó bẹ́ẹ̀ débi wípé àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, ibikíbi tí mo bá wà, gbogbo àwọn ẹni búburú ni àìní wọ́n mọ̀ dàbí òkun. Ibikíbi ó kókó tí mo kó àwọn jọ pọ̀ níbi ní gbogbo nípasẹ̀ mi, iná àti ikú àti àrá àníyàn mọ̀ tún wọn ká. Gbogbo kó o ṣe ìgbésẹ̀ pé ìjọba gbé nípa mi níbi orí ara wọn gan àníwọ̀n wọn fi ro. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára tí kò fi jẹ́ ẹ̀rù láti jìnnìjìnnì nínú rẹ pátápátá. Ìjọ pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Bàbá, ọ̀yà sọ mí di ẹ̀rù láti jìnnà nínú rẹ tí ó bẹ̀rẹ̀ ní wípé àní kì yóò sọ ewu kóhun kan àbí ẹnikẹ́ni kan tí ó lè dá mi dúró, tó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà. Àì láti mọ tẹ̀síwájú nínú ògo, àì láti mọ sọ̀rọ̀ nínú ògo, àì láti mọ pàṣẹ nínú ògo, àì láti mọ gbilẹ̀ nínú ògo, àì láti mọ tàyè nínú ògo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa yìí jẹ́ kún fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pápátá. Tí gbogbo apá tó fi jọ̀rọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pápátá, kí gbogbo ògo àti òsì mọ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tó jẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ìbùkún mi, ìgbéga mi yóò bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí láì mú ìnira kankan dání, pẹ̀lú àtìlẹ́yìn rẹ àti ìrànlọ́wọ́ rẹ. Ìjọba lè mú tí àwọn tí wọ́n ń pera wọn ní ìjọba bá fi lè sọ wípé kí ni àwọn ń lo agbára wọn láti mọ kọlu àwọn aráàlú, láti mọ ṣe wọn bó bá ṣe wù wọ́n, tí ò sẹ́nìkan tí ó mú wọn. Mélòó mélòó wá ní ìwọ Ọlọ́run alààyè tí bí agbára kan làwọn náà ṣàgbẹ́kẹ̀lé tí wọ́n fi ṣe gbogbo tí wọ́n ṣe, tí wọ́n wọlé àwọn èèyàn lórí, tí wọ́n gbé wọlé àwọn nǹkan bó ṣe wù wọ́n, tí wọ́n sì ń pa àwọn aráàlú lójú bó ṣe wù wọ́n, tí wọ́n sọ pé kò sẹ́nì kankan tí yóò mú àwọn. So tí ó bá jẹ́ pé wọ́n ń gbé agbára kan ni wọ́n ń gbẹ́kẹ̀lé, agbára Ọlọ́run ju gbogbo agbára wọ̀nyí lọ. Wọ́n náà béèrè fún agbára.
Ètò tí ẹ̀ ṣe kíní fún mi ni pé ọ̀kan tí ń sọ ọ̀gbọ́n àwọn làwọn ní ilẹ̀. So táwọn bá sì nílò rẹ̀, àwọn gbà bó bá sì wọn làwọn gbà. Àwọn ò ní láti mọ sọ fẹ́nìkan wípé àwọn fẹ́ lólẹ̀ àwọn gbà táwọn bá fẹ́ gbà ní ẹ̀yìn ọkàn wọn pẹ̀lú gbogbo tí ẹ̀ bá ń lọ kọjá. Mélòó mélòó wà ní agbára Ọlọ́run alààyè tó bá wà nínú ayé rẹ̀ tó sì gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà. So mọ̀ ń sọ lè kó lè bá a ní ìta àti gbàdúrà. Táwọn bá ń lo agbára kan tí wọ́n bá jẹ́ agbára kan ni wọ́n gbẹ́kẹ̀lé tí wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ṣe. Agbára Ọlọ́run sì ju gbogbo agbára lọ. So wọ́n náà béèrè fún agbára Ọlọ́run. Bí àwọn ṣe ń sọ pé ilẹ̀ wọn ni àwọn gbà padà náà, kí wọ́n náà kó lè gba gbogbo tí ń ṣe ilẹ̀ tiẹ̀ náà padà. Nítorí pé kí ni ilẹ̀ rẹ wà gẹ́gẹ́ bí ó sì wà fún àwọn ṣẹlẹ̀ tọ́lọ̀ mú wọn kó lè tó mú wọn lọ gbalẹ̀ wọn yẹn. Ìwọ náà àti èmi náà, ẹnì kọ̀ọ̀kan wa, àwa náà ní ilẹ̀ wa níbi kankan. So àlè agbára ayé kò lè ràn wọ́n lọ láti gba agbára Ọlọ́run nìkan ni. So ìjọba ti ń lo titi wọn láti máa fi gba titi wọn, wọn náà lo agbára ti láti máa fi gba titi ẹ náà. Wọ́n ń lo titi wọn láti máa fi gba ìpín wọn, ẹ̀tọ́ wọn, ìró tó tọ́ sí wọn. Yẹ pé wọ́n fẹ́ lo mọ́tò ni, wọ́n fẹ́ lówó ni, wọ́n fẹ́ nígbà ni, wọ́n ń lo agbára tí wọ́n ní láti máa fi ní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n agbára kan bẹ tó ju gbogbo agbára lọ, òun náà ní Ọlọ́run. Agbára ni mo ní kó béèrè fún, kí wọ́n náà kó lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ àti ìpín rẹ àti mọ́ wà agbára táwọn ń lò, ṣùgbọ́n béèrè fún agbára Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àkókò tó, mo fẹ́ gba ilẹ̀ mi padà, mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Iná mi mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ilẹ̀ mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi láì mú ìnira kankan àti ìdààmú kankan nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára mo béèrè fún ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé bàbá, kún mi fún iná mi mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún iná mi mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Láti àkókò lọ, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe ayé mi, ó yá pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, ó yá kí n bẹ̀rẹ̀ sí gbẹ̀gbẹ̀ padà báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún báyìí, àkọ́ bẹ̀rẹ̀ sí di kó di gbígbà padà fún báyìí, àìkó di gbígbà padà fún báyìí, àìláì kó ẹyọ kan, àìkó di gbígbà fún báyìí, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run yẹn àti àwọn alágbára nínú ayé ìfisùn oníjọba bá lè lo agbára wọn, àti tí wọ́n lè sọ wípé àwọn ní àtìlẹ́yìn kan tó dájú, àwọn ń gba gbogbo jíjẹ tó ń bó ṣe wù wọ́n, nígbà wọn làwọn nílẹ̀ mélòó mélòó ní agbára wọn Ọlọ́run alààyè. Èyí mo ṣe ké o, ó yá iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àtìlẹ́yìn rẹ̀ ni mo béèrè fún o, Olúwa bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ọ̀yá àkíbẹ̀ sí gbà bàbá yìí, ọ̀yá àkíbẹ̀ sí gbà bàbá yìí, ọ̀yá àkíbẹ̀ gbà padà pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Olúwa kún mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀, ọ̀yá àkíbẹ̀ sí gbà padà báyìí, àní kún mi fún iná mi àti agbára rẹ̀, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, tí ń ṣe ìpín mi, tí ń ṣe ẹ̀tọ́ mi pátá, àní gbogbo tí ń ṣe owó mi, ọ̀yá pẹ̀lú àtìlẹ́yìn àkíbẹ̀ sí gbà padà báyìí, ọ̀yá àkíbẹ̀ sí gbà padà fún báyìí, àkọ́bẹ̀ sí di gbígbà padà fún báyìí, àkọ́bẹ̀ sí di gbígbà padà fún báyìí, tí gbogbo agbára tó fi ń lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo mọ́ ṣàwàdà, ọ̀rọ̀ agbára là ń sọ̀rọ̀ bá. Agbára lèèyàn fi ń gba gbogbo àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Wo ẹni tí ń wọlé, àwọn kan ni wọ́n ń tì lẹ́yìn tí ń sọ pé kò sí tẹ́nì kó fòwò ṣe. So tọ́lọ̀ bá ti wọ́n náà lẹ́yìn, ó rí wípé kí ni ó gba gbogbo tí ń ṣe lera padà, kò sí ẹnikẹ́ni tí ó lè di ọ lọ́wọ́, tí ó lè fi ọ́ ṣe kankan. Ọmọ kóòrè ayọ̀, ó sì rí wípé kí ni kò sí ẹnìkankan tí ó sọ pé kí ni tó ń ṣe. Gbogbo tí àwọn ìjọba yẹn ń ṣe, wọ́n ṣe láti fi ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ àti ohun rere lọ́pọ̀lọpọ̀. Wọ́n fẹ́ di nọ́mbà wà nínú àwọn olówó, wọ́n fẹ́ di olókìkí, wọ́n fẹ́ di ológo àgbáyé tí a gbé sọ àwọn náà wọ́n lẹ́nu níbi gbogbo. Mélòó mélòó wà ní agbára Ọlọ́run, mélòó mélòó wà ní àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ète pé nípa ọgbọ́n ìmọ̀ àti àtìmíṣẹ́ rẹ̀ nínú ayé mi ní ọ̀tún lójoojúmọ́ ni ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá ìṣẹ́kùn náà ní àpòdà sílẹ̀ ìtóbẹ̀ tí kò sẹ́ láti gbà, èmi ó bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ayérayé, gbé wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀, ìkórè àlàáfíà, ìkórè ìbùkún, ìkórè lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́wọ̀ ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí nípa ọ̀pọ̀lọpọ̀ àkọ́tún ọgbọ́n ìmòye àti ìbísọ̀ ìlú ayé mi. Olúwa, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ ya kí mi kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìní àìtúndà ìṣẹ́wọ̀ ní àkọ́rọ̀ sílẹ̀ tó bẹ̀ tí kò sẹ́ láti gbà ìkórè àìtó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún.
Rẹ̀ èkó rẹ̀ tó fọ̀rọ̀ wọ̀ gbéga àti ògo àti ṣọlá àti ṣe rere rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, agbéwọ̀ mi lódìdí. Àyè ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa, agbéwọ̀ mi lódìdí. Àyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi wo ó yá kémi kí n bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní láti tó àìsè fúnra ìjà kọ́ra ṣe tó bẹ̀ tí yóò sẹ́ láti gbà débi wípé àní àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀. Ayé wọ́n sì mọ̀ gbà yípadà rere, ayé wọ́n sì mọ̀ kún fún ògbà àti ìrógò rẹ̀. Àwọn gẹ́gẹ́ wọ́n sì yí padà sọ̀rọ̀, wọ́n sì mọ̀ pé àìlẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ kan tó láti mọ̀ sí àní àti mọ̀ yìí mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára láti Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kóòrè àyè lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́lẹ̀ ní ọkọ̀ sílẹ̀ àìnípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kóòrè àyè lọ́pọ̀lọpọ̀ àìtí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó wí, ó ní Olúwa fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo tí ń ṣe ìbòjú tá a fi bo ènìyàn pátá àti gbogbo orílẹ̀-èdè lòun ó parun. Kò sọ pé òun ó fà wọn ya, kò sọ pé òun ó dáná, kò sọ pé òun ó gé wọn wẹ́wẹ́, kò sọ pé òun ó sì wọn dànù. Ó ní òun ó pa wọn run. Tá a bá ń sọ nípa ìparun, ìyẹn ni pé tá a bá ti parun nǹkan, tá a bá ti parun láyé, àkótó gbúrò rẹ̀ mọ́. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, gẹ́gẹ́ bí ìwọ Olúwa Ọlọ́run Jèhófà ti wí, gẹ́gẹ́ bí ìwọ Olúwa Ọlọ́run Jèhófà ti wí ní àwòrán yìí, kí ni gbogbo tí ń ṣe ìbòjú èyí ìta bọ́ tó bo ayé mi, tó jẹ́ pé nígbà gbogbo tí ayọ̀ bá tí máa ti bẹ̀rẹ̀ sí ní ìfọ̀kànbalẹ̀ láti mọ jẹ́rìí sí agbára rẹ̀, tí gbogbo bá ti bẹ̀rẹ̀ sí lọ́dẹ́dẹ́, àní àwọn nǹkan búburú mi ó tún wá wọ̀ ọ́ láti sí kíni, láti fi dá mi lóṣù kẹrẹ, láti fi dá mi padà sẹ́yìn sí. Olúwa ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gbogbo àwọn ìbòjú wọ̀nyí, ẹ̀yà bẹ̀rẹ̀ sí bá mi run wọn run. Èyí fẹ́ mọ ibi tí ìbòjú yẹn ti wá, ìfẹ́ mọ irú ìbòjú wo ní ṣe. Àníṣe gbogbo ìbòjú tó mú kí ayé mi àní kọ́ mọ padà sẹ́yìn àbí kọ́ mọ wà ní ìdádúró nígbà gbogbo, nígbà tí ó bá ti di wípé kíni ìtẹ̀síwájú bá ti ń dé bá ayé mi, ó yá, run wọn run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láì kò síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Olúwa Ọlọ́run Jèhófà, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí wípé gbogbo tí ṣe ìbòjú ni èyí tá a fi bo ènìyàn, tá a fi gbogbo orílẹ̀-èdè wọn yóò parun. Ọ̀yá, kí ni àwọn ìbòjú tó bo ayé mi? Àní kí ni àwọn ìbòjú tó bo iṣẹ́ mi? Àní kí ni àwọn ìbòjú tó bo omi iṣẹ́ èmi ò fẹ́ mọ̀ ọ́n? Ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá, bẹ̀rẹ̀ sí pa gbogbo wọn lọ́wọ́ bàtà yìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí pa gbogbo wọn lọ́wọ́ bàtà èyí tó rí wípé kí ni àìrí ìgbà mọ́ padà sẹ́yìn ojoojúmọ́ tó gẹ̀, àìní mọ́ lélẹ́lẹ́ mọ́ bá tó gẹ́ ní ayé mi, àìní mọ́ ní tẹ̀síwájú pàdé mi kankan yóò tó wá padà sẹ́yìn ó tó gẹ̀. Àìní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ìbòjú ní òkú òkú jẹ tó ń ṣe àwọn iṣẹ́ búburú wọn ìdúró ayé mi ni, ọ̀yá, run wọn gẹ́gẹ́ bí ìwọ Ọlọ́run àlàyé ṣe wí. Ọ̀yá, run wọn gẹ́gẹ́ bí ìwọ Olúwa Ọlọ́run àwọn gbogbo ẹ̀mí àwọn olè ṣe wí. Ọ̀yá, run wọn ọdún tó pẹ́ ẹnu ìwọ Olúwa Ọlọ́run àlàyé ló ti sọ. Ọ̀yá, run gbogbo wọn run. Àní gbogbo tí ń ṣe ìbòjú àyè tó mú ayé mi wà lórí nígbà gbogbo, àní gbogbo ìbòjú àyè tó mú ayé mi padà sẹ́yìn nígbà gbogbo, àní níbi rere ṣíṣe, níbi ìgbéga gbogbo, Olúwa, ọ̀yá, gbogbo ìbòjú, ọ̀yá, run wọn run bàtà. Ọ̀yá, run wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa gbogbo, ọ̀yá, run wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa Ọlọ́run Jèhófà, ọ̀yá, run wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí ní àwọn ìlú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tọ́lọ́run wí ni ó ní òun ò gbé ikú mì láéláé. Number one, Olúwa Ọlọ́run Jèhófà yóò nu omijé kúrò ní ojú gbogbo ènìyàn, yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní gbogbo ayé. Nítorí Olúwa wí, nítorí tí Olúwa wí. Yóò ṣe kí ni? Lákọ̀ọ́kọ́, ó ní òun ṣe kí ni? Òun gbé kú mì ní ìṣẹ́gun pátápátá. Èkejì, yóò nu omijé gbogbo nù kúrò lójú ènìyàn. Ẹ̀kẹta, yóò ṣe kí ni? Ó ní yóò sì mú ẹ̀gàn ènìyàn kúrò ní gbogbo ayé. Èyí ni pé ẹ̀gàn tí ń bẹ nínú ayé mi, ẹ̀gàn tí ń bẹ nínú ayé rẹ, àti gbogbo tí ń ṣomijé rẹ, gbogbo tí ń ṣe bóyá tí ń pè ọ ikú ni, òun ò mú kó pátápátá. Kì í ṣe ní ìlú, nínú ẹbí, nínú ará, ní orílẹ̀-èdè gbogbo pátápátá. Òun tó mọ tí ń jẹ́ ẹ̀gàn yẹn pé kò síbi tó dé lágbàáyé, ẹ̀gàn kò lè jẹ́ tiẹ̀ mọ́, ẹkún kò lè jẹ́ tiẹ̀ mọ́, ìbànújẹ́ kò lè jẹ́ tiẹ̀ mọ́, bẹ́ẹ̀ ikú kankan kò tó ní pàtàgbára ní orí ayé rẹ mọ́, bẹ́ẹ̀ ni lórí ayé títí mi náà. So Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run wo ẹ̀mí àwọn wòlíì wo Ọlọ́run ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀yá, gbogbo tí ń ṣe ikú, gbogbo tí ń ṣe ẹ̀ bẹ́ẹ̀ sí pé ẹkún, gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe ìbànújẹ́, gbogbo tí ń ṣe kí tó lọ tó pé àgbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi, gẹ́gẹ́ bí ìwọ Olúwa Ọlọ́run ṣe wí, ọ̀yá, bàbá ti gbé náà fa ó ti gbogbo kóònù ayé mi, ọ̀yá, fòpin sí wọn nínú ayé mi, bá mi fòpin sí pátápátá. Ẹ̀rí rere ayọ̀ mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní tayọ, kó bẹ̀rẹ̀ sí ní pọ̀, àì kó bẹ̀rẹ̀ sí ga tuntun gbogbo ènìyàn lọ ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí kì í yí ọ̀rọ̀ rẹ padà, ìwọ Ọlọ́run májẹ̀mú tí kì í jẹ́ kí ìdálẹ̀ májẹ̀mú ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ìwọ ṣe wí, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, àní gbogbo tí ń ṣe ikú àní pátápátá lórí ayé mi, ní gbogbo ní ayé yàtọ̀ wà tí ó ṣe tèmi, ọ̀yá, gbé wọn mi gẹ́gẹ́ bí ìwọ ṣe wí pátápátá. Àní gbogbo tí ń ṣe ẹkún, gbogbo tí ń ṣe omijé ojú, àní gbogbo tí ń ṣe ìbànújẹ́ ọkàn, ọ̀yá, àní mú wọn kó pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí. Àní gbogbo tí ń ṣe ẹ̀gàn nínú ayé ẹnikẹ́ni ló wá sẹ́ nínú ayé mi lóye ẹgbẹ́ àwọn oníṣẹ́ ìṣòṣì ọjọ́ mi sẹ́, ọ̀yá, àní bá mi mú kó pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí. Olúwa rántí pé àyọ̀ sáà ti fi dẹ̀ mọ́ pé nítorí tí ìwọ Olúwa wí, àyè nítorí tí ìwọ Olúwa Ọlọ́run alààyè wí bẹ́ẹ̀, àyè tó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ọ̀yá, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ikú àyè ayé mi lẹ́yẹ ẹgbẹ́ àwọn oníṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi, àyè gbogbo tí ń ṣe omijé ẹkún, ìbànújẹ́, wàhálà, àyè gbogbo tí ń ṣe ẹ̀gàn àgàn, àyè olúwo pè nira, ìpọ́njú wà dààmú, ní orúkọ Jésù, mú wọn kọ́ pátápátá, nítorí pé ẹnu Olúwa Ọlọ́run alààyè ló wí bẹ́ẹ̀, àyè kì í ṣe ènìyàn, kì í ṣe wòlíì, kì í ṣe àní agbábọ́ àdáhùn ṣe, àní ìwọ Ọlọ́run tí ò yí padà, ìwọ Ọlọ́run jẹ́ pé lẹ́yìn rẹ̀ ìwọ náà sì tún ní ló wí bẹ́ẹ̀. Ọ̀yà, àní mú gbogbo tí ń ṣe omi ṣe mi lọ, ọ̀yà, bá mú gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàkùn kò lẹ́yìn pápátá, àní gbogbo tí ń ṣe ẹ̀kọ́ àti ìbànújẹ́ àti omi tó kúrò ẹ̀rọ ẹ̀yìn pápátá, àní mú gbogbo tí ń ṣe ìdíwọ́ àbí jẹ̀rẹ̀ àbí ìdádúró kúrò ẹ̀yìn pápátá, àní gbogbo tí ń ṣe ìkorò kúrò ẹ̀yìn pápátá, àní mú gbogbo tí ń ṣe wọ́yà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gbé wọn mi pátápátá, àní ìṣẹ́gun títí ẹnu ayé mi lórí ayé gbogbo ìṣèjì pápátá. Ọ̀yà, dájú lọ́rọ̀ hàn mú ọ̀rọ̀ rẹ wá sí mi ṣe lẹ́yìn jẹ́ ìyá agbára pé wọ́n ní Ọlọ́run pé lẹ́yìn ọkọ̀ sí lọ́run mọ́. Ọ̀yà, ẹ̀rí rere ayọ̀ mi, ọ̀yà, kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ sí ojoojúmọ́, ìrẹ́ rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí bá sí mi ṣe báyà, àní ìgbà ọ̀run tó rere yá kọ́ bẹ̀rẹ̀ lẹ́yìn pàpàtà tí wà lọ fi àjùlọ rẹ kan fi gbọ́ agbára rẹ kan nítorí òwò àti ìlú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ọ̀yá, oṣù tuntun mìíràn ni o, ọ̀sẹ̀ tuntun mìíràn ni o. Ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ wá fún mi. Ohun gbogbo tí ayé mi nílò, ohun gbogbo tí ọkàn mi nílò, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Ohun gbogbo tó ayé mi tó tọ́ sí ayé mi ní rírí, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi báyìí. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi paláṣẹ ni, èmi ò dá lábàá o, ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó nítorí pé tí Olúwa ní ọ̀rọ̀, ó sì fi ọ̀dọ̀ rẹ̀ múlẹ̀, ó sì jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Nípasẹ̀ ọ̀rọ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ọmọ aláṣẹ lèmi ṣe. Àkékè ìpàṣẹ pé ó ti ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ aláyẹ. Ìjẹ́ mo paláṣẹ ni ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo paláṣẹ ní orúkọ tí Jésù Kristi. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pátápátá, oṣù tuntun mìíràn nìyí, ọ̀sẹ̀ tuntun mìíràn tún lélẹ́yìí. Ọ̀yá, àní gbogbo ohun rere yìí gbogbo pátápátá èyí tí ayé mi nílò, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Ohun rere gbogbo tí ayé mi nílò sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àní ohun rere gbogbo tí ayé lọ́tọ́ tọ́ sí mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ darí ọ̀sọ̀ láti mọ fi lé mi lọ́wọ́, àní láti mọ kóre fún mi, àní láti mọ gbé mi ró, àní láti mọ gbé mi ró sókè, láti mọ ṣàṣìgbà nínú ayé mi, owó láti mọ mú ògo mi kú, láti mọ mú mi pọ̀ sí nínú àwọn olóore rere, láti mọ mi sọ̀rọ̀ pàṣẹ nínú ògo. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o, àní èmi ò dá lábàá, àní ní orúkọ tí bàbá mi, mo pa ní àṣẹ o, èmi ò dá lábàá. Ọ̀yá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àyè pátápátá, àní ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ láti mọ ṣe mi lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbé mi ga. Ohun gbogbo tí ayé mi rẹ̀ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní gbogbo tí ayé mi nílẹ̀ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí fi gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ pátá láì kú ẹyọ kan, àní ẹ bẹ̀rẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́, àní gbogbo tí ọkàn mi gbogbo ẹ̀fọ́ ya bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́, àní tí gbogbo agbára ni èyí tí Ọlọ́run fi dọ̀run àtayé ni, àní èmi fi pa ní àṣẹ o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ fi lé mi lọ́wọ́, ẹ̀bí kó lè lé mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́, bí ẹ ti ń pè, Olùrànlọ́wọ́ fún mi láti ibi mímọ́ wá, gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alátìlẹ́yìn fún mi láti Síónì wá, gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, òtítọ́ àti òdodo sọ̀rọ̀ Ọlọ́run. Mo pa ní àṣẹ ni, èmi ò dá lábàá. Kí ni àwọn nǹkan náà tó máa ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tí a fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí wá láti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, àbí tí èmi ò fi tọ̀ yín lọ láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, èyí tí ìtayé mi ó sì gba ìpàdé rẹ̀, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ wọ̀nyí? Wọ́n gbàdúrà yìí dáadáa. Ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá sọ fún àwọn yẹn kí wọ́n gbàdúrà yìí, àwọn yẹn mọ́ mú bí àwàdà, wọ́n yé kàkún, èyí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí táàmì bá tí ayọ̀ mi bá kún, túnú mi bá dùn pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀, ara kan tí jẹ́ káyọ̀ mi ọmọ kún nìyẹn o. Nítorí pé kí ni, kò sí ohun kan tọ́lọ́run ṣe tí ò nítumọ̀, tí ò nídìí kan. Ọlọ́run kì í ṣe ibi, ire lọ́lọ́run ṣe nígbà gbogbo. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé kí ni, nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí ètè àti ètò Ọlọ́run fi wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ara nǹkan tí ó wá ṣẹlẹ̀ yẹn ni ó dé, Sátánì wá lọ àǹfààní yẹn láti fi mú ọ ṣubú níwájú Ọlọ́run. Yóò mú ìbòjú bù ọ lójú dípò kó máa wo ògo tí Ọlọ́run ní fún ọ. Èyí tí ó bá ọ lọ́mọ wò láì mọ̀ wípé kí ni, èyí tó bá ọ yẹn, tó ṣẹlẹ̀ sí ọ yẹn, ọ̀nà láti bọ́ sínú ògo ni. Èyí tí ògo tó ń retí yẹn, ó ti dé igi mú rẹ, ìtọ́kàn kù ní pé kí ni, kọ̀ọ̀kan náwó kó mú ni. Ṣùgbọ́n tí ìwọ náà bá ti dúró lórí ẹsẹ̀ tó ń kíyèsára, tó ń dúró nínú ìfẹ́ àtọ̀rọ̀ Ọlọ́run, ó rí wípé kí ni, ó padà di ẹni tó ní èrè ayọ̀ tó ga, ojú ó sì ti Sátánì. Nítorí pé gbogbo ọ̀nà tí ó gbà láti yọjú láti fi ọ́ ṣẹlẹ́yà kò ní gbà. Ara rẹ̀ ní èyí tí ń ṣẹlẹ̀. Wọ́n ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé mọ́ wa lórí. Kí ló fi hàn pé kì í sara àdúrà tí a gbà lélẹ́yìí wípé kí ni ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú ilé tí wọ́n ń wò yìí? Ṣé ẹ máa wọ àṣírí tó ti tú sí mi lọ́wọ́? Tí wọ́n bá wó àwọn ilé yìí lónìí tí wọ́n wọlé wa lórí ni, àwọn kankan bẹ tí ìbá tí mọ̀ wípé ah, ṣé bí nǹkan ṣe rí ni àti bó ṣe kó rí ni, àwọn ìgbésẹ̀ báyìí ló wà láti gbé. So tí wọ́n bá ní kó gbàdúrà yẹn, gbàdúrà dáadáa. Ní tí ó ṣẹlẹ̀ nìkan lèmi ò lè sọ. Yálà ti tèmi ni, Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan náà tí ó ṣẹlẹ̀. Títí ẹ, Ọlọ́run nìkan ló mọ̀ tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé àní kankan ló ṣẹlẹ̀ sẹ́. Obed-Edomu, tẹbi ẹnì kankan ló ṣẹlẹ̀ tí àpótí ẹ̀rí fi dé Obed-Edomu. Ẹnìkan ló la lù pa kí àpótí ẹ̀rí lè lọ sí Obed-Edomu. So nǹkan kan ní máa ń ṣẹlẹ̀ tí èèyàn fi máa ń wọnú ògo lọ. Nǹkan kan ní máa ń ṣẹlẹ̀ tí èèyàn fi máa ń pàdé olóore. So mò ń sọ yìí fún ọ tó pọ̀ fẹ́ kí ìrẹ kó ṣí láti gbàdúrà yẹn dáradára. So tí nǹkan bá wá ṣẹlẹ̀ náà, má jẹ́ kí ọkàn rẹ kó bàjẹ́. Mo tún fi rán létí wípé ohun yòówù tó lè mọ̀ là kọjá, ó ní nǹkan ṣe pẹ̀lú ògo tó ní níwájú. Ọmọ ní ẹni tó bá ti ní ògo ńlá, dandan ni yóò ní ogun ńlá. Bó ògo rẹ bá ti tóbi sí, bẹ́ẹ̀ ni ó sì máa ní ìdojúkọ sí. Tọ́gbọ̀n tó bá ti fẹ́ wọlé fún ọ, bẹ́ẹ̀ náà ni ìṣòro kó mọ̀ dìde. Kò ṣeé ṣe fún ènìyàn láti kúrò nínú kíláàsì kan bọ́ sínú kíláàsì kejì láì ṣe ìdánwò. Mo nígbàgbọ́ wípé kí ni àlàyé tí mo ṣe, ó ti ṣí ọ níyè láti lè fi tara gbàdúrà. So, a pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta báyìí. Ẹ̀yin tí a ti yàn láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi láti ibi mímọ́, ẹ̀yin tí a ti yàn láti jẹ́ alátìlẹ́yìn fún mi láti Síónì wá, ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ bẹ́ẹ̀. Òtítọ́ sì ni ọ̀rọ̀ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Kí ni ohun náà tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa, tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, tí ìtayé mi fi gba ìyípadà rere pátápátá? Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí láti ìsìn lọ, láì sí ìdíwọ́ àti ìdádúró kankan ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àní olùrànlọ́wọ́ fún mi láti ibi mímọ́ wá gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ nínú ìwé mímọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátìlẹ́yìn fún mi láti Síónì wá gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Nítorí pé òtítọ́ àti òdodo lọ̀rọ̀ ìwé mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Àní kí ni nǹkan náà tó máa ṣẹlẹ̀? Àní kí ni ìṣẹ̀lẹ̀ náà tó máa ṣẹlẹ̀? Àní kí ni ohun náà tó máa dé? Èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi jíṣà mi fún mi, àyí tí ìjà yín mo fi gbà yín padà ní pápátá, èyí tí ògo mi ó fi ògo yọ pápátá, àyí tí jẹni tó ń sọ̀rọ̀ tó ń pàṣẹ nínú ògo, àyí tí jẹni tí ó ga tó lékè tó ń lé tó tayọ lójoojúmọ́, tí fi lè jẹ́ òye tí mi fi yẹ tí tó ń lura ẹ̀lẹ̀ mọ́, àyí tí mo fi mọ jẹ́ alágbà àti tó alágbà tó jágbá ní Ọlọ́run àti wa lọ ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti àkókò ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùrànlọ́wọ́ fún mi, àní láti ibi mímọ́ wá gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, alátìlẹ́yìn fún mi, àní láti sómi wá gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ìtòkọ́ Ọlọ́run tí ọ̀rọ̀ Ọlọ́run tí òtítọ́ àtòdodo iye ti ní pẹ̀lú Ọlọ́run kì í sọ̀rọ̀ kọ́ mọ́ rí bẹ́ẹ̀. Ìṣe mọ́ sọ̀rọ̀ mọ́ pálí àṣẹ o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa lákòókò ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà kẹ́ lè jíjà mi fún mi, èyí tí ayé kọ́kọ́ bẹ̀rẹ̀ parí kọ́ta, ìgbà tó lé ọkọ̀ bẹ̀rẹ̀ náà kọ́ta, àní òwò ayé kọ́ bá bẹ̀rẹ̀ sí bóyá kọ́ta, àní kí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo pátá pẹ̀lú nípa àtàṣe olókè lókè òyà ní orúkọ àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí nípa àtàṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìdánilójú bẹ fún mi wípé orí àdúrà yẹn gbà, bó ṣe rí àdúrà yẹn gbà ní orúkọ Jésù Kristi, nínú oṣù, nínú ọ̀sẹ̀, láìpẹ́ láì jìnnà, ẹ̀mí àti ẹ̀ akọrin ògo orin tó ga jùlọ sí Ọlọ́run alààyè, èyí tí gbogbo ayé, tí gbogbo ojú tí wọ́n ò rí, tí etí ọ̀gbọ́, tí wọ́n sì mọ̀ pé lóòótọ́ Ọlọ́run gbàdúrà, Ọlọ́run kì í sọ Ọlọ́run èké. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní kì í gbọ́ kì í gbà, ìní dẹ́yìn lẹ́yìn rẹ̀ ṣe? Ẹ̀yin èèyàn bíi Fáráò tó sọ pé àní òní dé ilẹ̀ lè rí, òní lọ sin Ọlọ́run. Bóyá ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, bó lẹ́sí lágbára sí kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tó dá mi lójú ni pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Kò sí alágbára kankan níbi kan, kò sí Ọlọ́run kankan níbi kankan, àfi Ọlọ́run nìkan ṣoṣo tó dá mi tó sì mọ̀ mí. Ìdí mo ṣe pa láṣẹ àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù, ẹ ṣòfò dànù, láì kò síbi kankan. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Ẹ̀yin wo lẹ pẹ́ra ẹni kì í gbọ́ kì í gbà? Ẹ̀yin tẹ́ ẹ sọ ẹ di Fáráò, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé láyé èmi kò ní délẹ̀ lérí mi, tẹ́ ẹ sọ pé láyé èmi kò ní sí lára àwọn tí ọmọ ní Ọlọ́run lógo, àyìn tí ọmọ gbọ́ Ọlọ́run ga, tí ọmọ sọ nípa ìsọ̀bi Ọlọ́run rẹ̀, àyìn tẹ́ ẹ sọ pé àyìn ní gbogbo ọ̀nà àyìn ẹ̀mọ́ dàbí sójú kan náà ni, àyìn ẹ̀mọ́ mi padà sẹ́yìn ojoojúmọ́ ni. Èyí tó pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì ní kò sọ Ọlọ́run kankan mọ́. Èyí tó pé Ọlọ́run nìkan ṣoṣo lálágbá, kò sí alágbá kankan níbi kankan mọ́, àdàbí tọ́lọ́run mi bá tún bẹ lẹ́yìn Ọlọ́run nìkan. Àyìn pé lẹ́yìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí pé òun ní Ọlọ́run, kò sọ́lọ́run kankan mọ́ nìkan yàtọ̀ kó. Àdàbí táyé pé irọ́ bá ní Ọlọ́run yìí, àdàbí tó bá jẹ́ wípé àyè gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí pé òun lálágbá lẹ́yìn kò sí alágbá kankan nìkan yàtọ̀ kó. Nítorí pé òtítọ́ àti òdodo sì ní ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí. Ìjẹ́ mo sọ àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti gbogbo ìgbìmọ̀ yín, àti gbogbo ìjọba yín ní orúkọ Jésù Kristi àti ní orúkọ Olúwa Ọlọ́run àwọn gbogbo ni. Èyí tẹ́ yìí kọ́ tẹ́lẹ̀ mi ò ní ṣe, mi ò ní yẹ, mi ò ní délẹ̀ mi láti lè yìn lógo ni. Bẹ́ẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí irun dànù, àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí irun dànù. Nítorí pé òtítọ́ àti òdodo ní ọ̀rọ̀ yìí. Èyí tọ́lọ́run sọ wípé àní òun ni Ọlọ́run, àìlẹ́yìn òun kò sọ Ọlọ́run kankan mọ́. Tàlẹ́ náà ti pẹ̀lẹ́ ní Ọlọ́run, òun ó fi àjùlọ rẹ̀ hàn. Nítorí pé òtítọ́ àti òdodo ní ọ̀rọ̀ yìí. Ìtọ́lọ́run sọ wípé òun lálágbára, àìlẹ́yìn òun kò sí alágbára kankan mọ́. Tàlẹ́ tó ń pẹ̀lẹ́ dágbà, òun ó fi hàn pé òun lálágbára. Mo wí ó, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, àní mo parí àṣẹ ni, mi ò dálábà o, àní mo parí àṣẹ ní orúkọ tí Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀yin ìka ènìyàn, gbogbo ẹ̀yin bí ní tẹ́ sọ pé ẹ ò ní gbọ́, ẹ̀yin báyà ò ní dẹ̀yìn, àyè ojoojúmọ́ yẹn mo dá mi sójú kan náà, ẹ mo dá padà sẹ́yìn, ẹ̀rù dànù. Èmi ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe mi, ìfẹ́ mọ bóyá ṣe jẹ́, ìfẹ́ mọ bóyá ṣe súnmọ́ mi tó, àyè ìfẹ́ mọ bóyá ṣe jẹ́, ibi tẹ́ wà lọ́wọ́ kàn mí. Àní orúkọ Jésù, àti gbogbo agbára yín, àti gbogbo ìjọba yín, àní ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù. Ẹ̀yin tẹ́ sọ pé mi ò ní jẹ́ nígbà kí n tẹ́lẹ̀ lè rí èmi ni, àní nígbà kí n tẹ́lẹ̀ ìwọ mi ni, ẹ̀yin nígbà kí n gbà gbogbo ẹjọ́ ìgbogbo mi kọ́ padà sí lọ́wọ́ ni, àní ẹ̀rù dànù, ẹ ṣòfò dànù, láì sí àmì kọ̀ọ̀kan tó fi Fáráò rún dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wa. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi, fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí. Àdúrà ọgbọ́n rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé.
Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé o fún etí ẹ tí kò wú láti gbọ́ tèmi, fún títóbi agbára rẹ tí wọ́n tó fi ṣe tèmi ní àṣepé ní òwúrọ̀ yìí, fọwọ́ ọ̀tún agbára tí wọ́n tó tún lè jáde òwúrọ̀ láti fi dá mi láre, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mí lógo, ògo ní forúkọ rẹ. Nítorí pé wọ́n gba gbogbo ògo, sóò gba gbogbo, yóò tún mọ́ gba gbogbo àti yìí so. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run àtóbi jùlọ, àní fún ìjọba rẹ tí wọ́n fi di rẹ̀ múlẹ̀ wípé ìwọ ni Ọlọ́run, ìwọ lálágbára, lẹ́yìn kò sàgbà kò sọ́nà kankan níbi kankan mọ́. Àní fún gbogbo tí ń ṣe ìbòjú pápátá, èyí tí wọ́n Ọlọ́run ti run pátápátá, àní lórí ayé mi, lórí ayé ọmọ, lórí iṣẹ́ ìṣòṣe mi lẹ́ẹ̀mẹ́, àní gbogbo tí ṣe pátápátá, ògo ní forúkọ rẹ. Àní fún gbogbo tí ń ṣe ikú, àní gbogbo tí ń ṣe ẹ̀gàn, àní gbogbo tí ń ṣe ẹkún àti omijé, èyí tí wọ́n Ọlọ́run ti fòpin sí pátápátá kó nínú ayé mi lẹ́yìn àwọn oníṣẹ́ ìṣòṣe jọ́ mi dáwọlé pátápátá, ògo òyìn láti pé ní forúkọ rẹ. Fún ìgbà ọ̀tun rere àti wọ́n mú dé bá ayé mi, láti mọ fún ọ nínú ògo, láti mọ gbilẹ̀ sínú rere, àní láti mọ kọ́ ológo ìṣúná lọ́wọ́ àlàyé, àní fún gbogbo àwọn ilé ayé ológo lẹ̀ ìrírí ẹni pè mí náà, àti wọ́n mú mi wọ̀ ọ̀lọ́pọ̀lọpọ̀ agbára àṣẹ rẹ, jáde kẹ́lẹ́ òsì lè dá mi lórí àbíjì lọ́wọ́ mọ́, ògo ní forúkọ rẹ. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ìjọba àti agbára àti àṣẹ láti mọ̀ sọ́kà ìṣúta ti wá lọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi wà láyà tó bìrẹ̀ hàn, láti mọ̀ kí ayé rẹ̀ kó tó mọ̀ gba ìyá bó ṣe gba ìyanu, kó ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀kọ́ bàtà. Olúwa ní orúkọ Jésù, ògo ní forúkọ ẹgbẹ́ ti ṣe èyí títí láwọn ìyá mọ̀ gbé orúkọ rẹ̀ yá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, aláàánú mi o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa àti wọ́n wò wá. A mọ rírì rẹ o, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, la ó mọ fọpẹ́ ìyàtọ̀ gbogbo forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ní orúkọ ti Jésù Kristi la gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣọ̀nà wa ní rere. Nínú ọ̀rọ̀ àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún mú yìí, ní orúkọ Jésù Kristi, a kórè àì lọ́pọ̀lọpọ̀, a dára bùkún fún lọ́pọ̀lọpọ̀, ìgbéga yóò jẹ́ tiwa lọ́pọ̀lọpọ̀, gbogbo tí ń jẹ́ oríire àìní yóò jẹ́ tiwa ní gbogbo ọ̀nà. Bọ́ẹ̀ tó bá ní kó mọ̀ rí bẹ́ẹ̀, òun látẹ̀pa, látẹ̀gbẹ́, látẹ̀lẹ́sẹ̀ wà tí kò sí ogun tí ó tẹ̀lé ní orúkọ Jésù. Ire gbogbo yóò sì mọ jẹ́ tiwa, gbogbo ògo sì mọ jẹ́ ti Ọlọ́run alààyè. Ìdádúró ìdíwọ́ ìdènà kankan kò tún sí fún wa mọ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, àní gbogbo tí ń ṣe ìbòjú ọ̀run wọn lọ́pọ̀ pátá kò sí ibi kankan. Gbogbo tí ń ṣe ẹ̀ka ayé wa, ọ̀sán lògùn pátá kò sí ibi kankan. Bẹ́ẹ̀ ni omijé ẹnì kọ̀ọ̀kan wa, ó di ẹ oko omijé ayọ̀, omijé ẹ̀rín ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù, ikú kò ní pátágbá lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ògo sì jẹ́ tọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.
Àmín, àmín,